Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín, èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ajé, ọjọ́ kẹta oṣù kọkànlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìgbà ìsinsìnyí. Àkọ́sórí wa láàrin nínú ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 14. Òun ó máa yìn mí lógo, nítorí tí yóò gbà nínú ti èmi, yóò sì máa sọ fún yín. Jòhánù orí 16 ẹsẹ̀ 14. Ẹ̀kọ́ kíkà wa láàrin nínú ìwé Jòhánù orí 14, a ó ka ẹsẹ̀ 16, ẹsẹ̀ 17 àti ẹsẹ̀ 18. Èmi ó béèrè lọ́wọ́ Baba, òun ó sì fún yín ní olùtùnú mìíràn kí ó lè máa bá yín gbé. Àní Ẹ̀mí òtítọ́ nì, ẹni tí aráyé kò lè gbà nítorí tí kò rí i, bẹ́ẹ̀ ni kò sì mọ̀ ọ́n. Ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́n, nítorí tí òun ń bá yín gbé, yóò sì wà nínú yín. Ẹsẹ̀ 18, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Èmi kì yóò fi yín sílẹ̀ ní aláìní baba, èmi ó tọ̀ yín wá. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lánàá mo mẹ́nu bà pé ní ìgbà ayé Baba ní Májẹ̀mú Láéláé, àwọn ènìyàn gba ìdájọ́ ojú ẹsẹ̀ fún ẹ̀ṣẹ̀ wọn. Ọ̀rọ̀ náà ìgbà ní ibí yìí túmọ̀ sí ìṣàkóso. Ìṣàkóso Ọlọ́run Baba ní ayé wà láti ìbẹ̀rẹ̀ títí dé ọjọ́ Pẹ́ńtíkọ́stì. Ìṣàkóso ọmọ yóò jẹ́ 1,000 ọdún. Ìfihàn orí 20 ẹsẹ̀ 1 sí 4. Àlàáfíà pátápátá yóò wà ní àsìkò ìgbà náà nítorí ọmọ aládé àlàáfíà ni yóò máa wà ní ìṣàkóso. Ní báyìí ẹ̀wẹ̀, a wà ní ìṣàkóso Ẹ̀mí Mímọ́, èyí tí ó bẹ̀rẹ̀ ní ọjọ́ Pẹ́ńtíkọ́stì tí ó sì wà títí di òní. Láti ṣe rere ní ìṣàkóso kan pàtó, o gbọ́dọ̀ ní òye kí o sì gbọ́ràn sí àwọn tó ń ṣàkóso. Ẹni tí ó wà lórí àlééfà ìdarí àwọn ènìyàn lọ́wọ́lọ́wọ́ ni Ẹ̀mí Mímọ́. Nítorí náà, láti ṣe àṣeyọrí ní ohun gbogbo, o gbọ́dọ̀ mọ Ẹ̀mí Mímọ́ kí o sì jẹ́ kòríkòsùn pẹ̀lú rẹ̀. Jíjẹ́ tímọ́tímọ́ pẹ̀lú Ẹ̀mí Mímọ́ kò túmọ̀ sí pé ò ń kéré tàbí ṣe àìbìkítà sí ọmọ àti baba. Ní ẹsẹ̀ àkọ́sórí tòní, Jésù sọ pé Ẹ̀mí Mímọ́ yóò yin òun lógo, yóò sì fi àwọn ohun kan hàn wá nípa rẹ̀. Ní kété tí o bá di tímọ́tímọ́ pẹ̀lú Ẹ̀mí Mímọ́, ìwọ yóò yin Ọlọ́run Baba ní ọ̀nà tí ó yẹ kí o yìn ín. Fi ògo fún ọmọ ní ọ̀nà tó tọ́, gbàdúrà bí ó ti yẹ, àti kíka ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀nà tó yẹ. Nígbà tí o bá di ọ̀rẹ́ Ẹ̀mí Mímọ́, o di ọ̀rẹ́ mẹ́talọ̀kan nìyẹn. O lè di tímọ́tímọ́ pẹ̀lú Ẹ̀mí Mímọ́ nípa sísọ èdè rẹ̀ déédéé àti bíbéèrè pé kó kún inú rẹ. Ó ṣe pàtàkì láti kíyèsí pé iṣẹ́ ìyanu ṣíṣe Kì í ṣe ẹ̀rí pé ènìyàn jẹ́ kòríkòsùn pẹ̀lú Ẹ̀mí Mímọ́. Ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 16 àti 17 sọ pé ẹ̀mí àti ẹran ara máa ń bá ara wọn jìjàkadì nígbà gbogbo. Ènìyàn ti di kòríkòsùn pẹ̀lú Ẹ̀mí Mímọ́ nígbà tí kò bá rìn nínú ara, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìdarí Ẹ̀mí. Àwọn ènìyàn tó yí ẹni bẹ́ẹ̀ ká yóò jẹ́rìí sí èyí nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rí èso ti Ẹ̀mí lójú iṣẹ́ nínú rẹ̀. Jésù sọ nínú ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 20 pé nípa èso igi ni ìwọ yóò fi mọ̀ ọ́n. Tí Ẹ̀mí Mímọ́ bá jẹ́ ọ̀rẹ́ rẹ tòótọ́, ìwọ yóò so èso rere tí yóò fi ìdí ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ múlẹ̀. Olùfẹ́, bẹ̀rẹ̀ sí ní ní ìbáṣepọ̀ pẹ́kípẹ́kí pẹ̀lú Ẹ̀mí Mímọ́. Yóò pa ọ́ mọ́, yóò sì dáàbò bò ọ́, yóò sì tún rí i dájú pé o ṣe rere nínú ohun gbogbo tí o bá ń ṣe. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò lórí ẹ̀kọ́ yìí: Ǹjẹ́ o jẹ́ kòríkòsùn pẹ̀lú Ẹ̀mí Mímọ́ bí? Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jòhánù orí 5 àti orí 6 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Ọ̀rẹ́ wo la ní bí Jésù?
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.